Fẹ́ lọ́gì.
Apá ìtumẹ̀rẹ̀ mẹ́rẹ̀ jù báàkù.
Áńgẹ́lì tó ń pèrè jọ má lọ sùn, jọ má lọ sùn, jọ má lọ sùn. Áńgẹ́lì tó ń pèrè jọ má lọ sùn, jọ má lọ sùn, jọ má lọ sùn.
So Ebu God,
Ebu God, Shower your blessing.
shower your blessing. We want this money.
We want this money.
A fẹ́ gun Bentley Ebu God.
Ebu God,
Shower your blessing.
Shower your blessing.
We want this money.
We want this money.
A fẹ́ gun Bentley.
No more insufficient fund.
Àti ṣiṣẹ́.
No more insufficient fund.
Àti gbọ́pẹ́.
No more insufficient No more insufficient fund.
Àwọn kì í ti jẹ́ dọ́là. Ee.
No more insufficient fund.
Àti ṣiṣẹ́.
No more insufficient fund.
Àti gbọ́pẹ́.
No more insufficient No more insufficient fund.
Àwọn kì í ti jẹ́ dọ́là.
Ebu God,
Ebu God.
It's Junior.
Ebu God,
Ebu God. Ebu God.
Shower your blessing.
Shower your blessing.
We want this money.
We want this money.
A fẹ́ gun Bentley Ebu God.
Ebu God.
Shower your blessing.
Shower your blessing.
We want this money.
We want this money.
A fẹ́ gun Bentley.
No more insufficient fund, owó wà ńlẹ̀. Aláti wọlé lé ní oṣù kánlẹ̀. Nínú orin tí mo kọ mo máa là ń bẹ̀. Àwa níṣẹ́ abẹ́sí lọ́jọ́ ó wà ń bẹ̀. Ah, ẹ fẹ́ gbọ́ verse, ẹ máa gbọ́ verse. Oko ọ̀rọ̀ tó máa fọ́ glass. I don hustle, pray, I don fast. Kàmáre ṣù tó wọ canvas. I will take you to Malaysia. Lọ sí Turkey lọ ṣe facial. Mo fẹ́ jókòó bá mi gbé ṣíà.